Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo olólùfẹ́ ta lọ́lọ́run káàkiri àgbáyé pátá kó jẹ́ fún wo ní fọ́ èyí tẹ́ fi ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Àkí owó yín fún ọjọ́ mẹ́ta kan. Fọ́nrán fídíò kan ni mo rí tí Jackman ló ń sọ̀rọ̀ lórí ẹ̀. Èmi náà ṣẹ̀ṣẹ̀ mọ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. Mo wá níwàá jẹ́ kí gbogbo ayé ó gbọ́. Káwá wulẹ̀ wá sọ ètò, mo wá fẹ́ sọ ètò ń jó òótọ́ ọ̀rọ̀ lórí ẹ̀ gangan. Kẹ́lẹ́ bá a mọ̀ ní tí Islam ti ń kọ́ gbogbo ayé. Ẹ jẹ́ á gbọ́ fọ́nrán náà.
Ẹ dákun torí Ọlọ́run jẹ̀mọ́, àwọn kan ní a máa ń sìnkú nu lé ma, wọ́n ní a máa lè ṣe sí tẹ́, wọn ò kéwù zulu kéwù ni.
Akramakumul karim.
Gbogbo ẹni wọn bá kú, bá àfa kan bá kú tó bá lámì, abẹ́nìkan bẹ tó lámì tó jẹ́ níire tó bá kú, ẹ fi àyè rẹ̀ káyè rẹ̀ náà lámì. Tẹ́ ẹ bá lè da òkú àfa ńlá kan tó kú, tẹ́ ẹ lè jù sínú tẹ́ láàrin àwọn òkú, ẹ ti kó bá.
Masha Allah.
Anabi ní idfanu mawtakum wasata qawmin mu'minin fa innal mayyita yata'adha bi jari su'i kama tatahazza al-ahya'u bi jari su'i.
Mu'minin. Jari su.
Ẹ sin òkú yín sáàrin àwọn ẹni rẹ̀. Sẹ́wọ̀n dásàlá ti ń bẹ́ ńlẹ̀, nàkíbùlà sàrábì ń bẹ́ ńlẹ̀, sẹ́wọ̀n sáàsì ń bẹ́ ńlẹ̀ wọn, ṣé àdámà náà ń bẹ́ ńbẹ́.
Radiyallahu ta'ala. Radiyallahu ta'ala. Radiyallahu ta'ala.
Nígbà àwọn nǹkan wá ń kọ̀ǹdẹ́mù wípé ẹ má sìnkú sínú ilé má, ìtẹ́ ni ẹ máa sin sí. Ìtẹ́ wò sẹ́tẹ́ là ń lò lọ́dọ̀ wa ńlẹ̀ Yorùbá yìí, àbántara wa. Ìtẹ́ tó já sí wípé wọ́n ti àwọn òkúta ti sin láti bí ọdún 10, wọ́n á rí wọn mọ́, wọ́n ti tà wọ́n. Ibi wọ́n sin wọ́n sí tá ti wú wọn ni wọ́n tún sin àwọn míì sí, ibẹ̀ ló gbé àfa àgbà sí. Yàtọ̀ dárú bàbá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Tọ́lọ́run lẹ́yìn ọ̀tẹ̀ lórí súnà bú bẹ́ẹ̀, súnà bú ni kì í ṣe súnà nábì. Torí súnà nábì tó bá yẹ pé lóòótọ́ ibi tá nábì ń sin àwọn sàhábà sí, àwọn tó bá kú sí òun ni bàkíyẹ̀. Ìjọ tá nábì wá kú, èyí ṣe tí ọ̀sà sọ́lẹ̀ pé ibẹ̀ ni ẹ̀sìn mìíràn sí. Wọ́n ṣe special àyè ànábì tó ró tóbi jù wọ́n lọ, wọ́n gbé síbẹ̀. Ìgbà wọn gbé síbẹ̀ táwọn Bákìrì kú, ànábì ò kèésà díìsì ló ní àṣà Bákìrì síbẹ̀, àwọn Bákìrì ò sì ní ẹ̀sìn wọn síbẹ̀. Ìgbà táwọn Bákìrì kú ni Aisha ìyàwó ànábì lọ́wọ́ wò wípé mo fẹ́ kí bàbá mi ó máa jà àlùbáríkà ọkọ mi, ẹ bá ń gbé bàbá mi wá.
Sallallahu alaihi wasallam.
Ó ṣe gbé bàbá rẹ̀ ilé àná làwọn Bákìrì sùn. Bẹ́ẹ̀ ni ilé ọkọ ọmọ rẹ̀ ó sùn ilé àná ẹ̀. Àyè bẹ́ẹ̀ kọ́ ni yóò sàtàrù ilé àná ló sùn ń bọ̀.
Bima mada min al-quruni wa qada.
Wọ́n wá gbé Abubakar sínú yàrá Aisha, ilé ọkọ mẹ́, wọ́n gbé síbẹ̀ ó sùn bẹ́ẹ̀. Ìgbà tí Umaru múra tí ó ku òun náà wá ní o má jẹ́ ọ lọ. Ọwọ́ ara Abdullahi ọmọ rẹ̀ pé lè bá ń bá Aisha pé kó dákun, pé tí n bá ti kú tẹ́ n bá gbọ́ lọ́rùn lébi alẹ́ tó ń wà yìí, kó dákun kó wáyè kan fún òun lẹ́gbẹ̀ẹ́ bàbá rẹ̀, kó wọn wà lẹ́gbẹ̀ẹ́ bàbá rẹ̀ àtànábì kó wọn náà sùn. Nana Aisha ni ntẹ wíwùn ń bẹ lọ́kàn tòun náà pé káyọ́ ọmọ wa ké bàbá òun nìkan ni òun ṣe bẹ́ẹ̀, òun ṣe pàṣíà, òun ṣe bẹ́ẹ̀. Ìjọ tó kú Umaru náà wọ́n gbé lọ bẹ̀, èmi là ń lọ lè sálámà sí wọn. Tọ́lá yẹn pé àwọn yìí wọn bá sùn nù yàrá wọn sùn sí, bóun láṣẹ máa lè wá àlùbáríkà òkú wọn. Bá a bá sin àwọn bàbá tiwa náà tí wọ́n jẹ́ ní ire, ẹni ọba gbé bàbá rẹ̀ lọ́tẹ́ a níbù bí bàbá rẹ̀ ti mọ́ ni. Torí bàbá rẹ̀ tẹ́lẹ̀ kó kú sínú ilé tẹ́lẹ̀ kò sẹ́ni tí ó wàá kí bàbá rẹ̀. Àyẹ̀bẹ̀kọ́ àmọ́ bàbá yà sàtàrù mùsọ̀díkù ni wọn, kò sẹ́ni tí ò ní fẹ́ wá jẹ́ àlùbáríkà sàárè bàbá. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ṣé ẹ gbọ́n tí Jackman lè wí? Ọ̀rọ̀ yìí mo ṣe fídíò lórí ẹ̀ tipẹ́tipẹ́, màá tún wá tó sọ nísìn. Ní tí Jackman ń fi lélẹ̀ tó ń fìdí ẹ̀ múlẹ̀ ni pé àwọn tó bá jẹ́ ní ire ni wọ́n máa ń sin sínú ilé. Ipe ibi tí ànábì kú sínú ilé ẹ̀ ni wọ́n sin sí. Abubakar òun ni bàbá Aisha tí ànábì fẹ́. Nígbà tí Abubakar náà kú, wọ́n sin sẹ́gbẹ̀ẹ́ ànábì. Umaru náà, òun náà sọ̀rọ̀ gbọ́ àrùn, ó lè ra kàkà láìléǹde. Òun náà wọ́n sin sínú yàrá. Ẹ mọ̀ gbọ́, inú yàrá ni wọ́n sin sí wọ́n sí o, lẹ́gbẹ̀ẹ́ ànábì ń bẹ. Aisha náà kú, wọ́n sin sínú yàrá lẹ́gbẹ̀ẹ́ ànábì ń bẹ. Jackman wá jẹ́ káwọn mọ̀ pé àwọn ẹni ire tí wọ́n bá ti kú, wọ́n gbúdọ̀ máa sin wọ́n sínú ilé. Ìbéèrè kan máa kọ́ bí lọ́gbọ̀n mùsùlùmí tẹ́ wà láyé tí wọ́n ní kí ẹ lọ́ mọ sìnkú yín tẹ́ sáwọn àbá yín àtàwọn ìyá yín tó kú tẹ́ lọ sin sí tẹ́, a jẹ́ wípé ẹni ibi ni wọ́n, wọ́n èsè yẹn re, wọ́n èsè kò wípé gbogbo àwọn èèyàn yín mùsùlùmí tí wọ́n á ní sìnkú ẹ̀ tẹ́, bàbá rẹ̀ ṣe bàbá rẹ̀, ìyá rẹ̀ ṣe ìyá rẹ̀.
Jackman jí ká mọ̀ pé ẹni tí ìbá yìí ṣe yàn rè lọ́mọ sí tẹ́ òkú tí ó wúlò, òkú kan lásán táwọn ọmọ rẹ̀ tiẹ̀ nílò lórí rẹ̀, ẹ sá lọ jù nù, ẹ lọ sí tẹ́. Ìtumọ̀ tó yẹ ká rí mbẹ́ nù, ìtumọ̀ tó ń jẹ́ ká rí bínú. Láàkọ́ náà, ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni ọmọlúwàbí Yorùbá, ẹ fẹ́ gbé wọnú ẹ̀sìn yín, ẹ sì fún fídíò ẹ̀sìn lẹ̀, kẹjá mú wa Yorùbá pọ̀n, káwọn ọmọ fẹ̀sìn scam àwọn èèyàn mọ́. Ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nu, torí pé nílẹ̀ Yorùbá gbogbo àwọn àbá tiwa ẹni ire ni wọ́n. Àṣà àtìgbà tèmi sì gbọ́njú, inú ilé ni wọ́n máa ṣe òkú sí. Ta inú ilé àní passage. Àṣà ti ń sọnù lọ́nà ìsàlẹ̀ ń bí ni àṣà ti ń sọnù. Ẹ lọ sí àgbègbè Oǹdó, Èkìtì, táwọn tó jẹ̀jẹ̀ bí tó wá jẹ́ bí royal family bá kú, bóyá bí ọba àbí bí olóyè ńlá kan, wọ́n lọ gbé wọn lọ́nu yàrá, wọ́n gbẹ́ ilẹ̀, wọ́n ara mọ ààyè ibi tí wọ́n jókòó sí, wọ́n gbé wọn jókòó ni nínú yàrá ni wọ́n gbẹ́ ilẹ̀, wọ́n á gbé wọn jókòó sórí àga, wọ́n múra fún wọn láwọn èèyàn ńláńlá, ibi tí wọ́n sin wọn sínú. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó wá jẹ́ bíi lọ́wọ́ àwọn tí wọ́n sì ń ṣe àṣà táyé pé ẹ̀sìn àjòjì ò tí kò sí wọn lórí, kò tí dọ̀ wọ́n lọ́pọlọ rú. Ẹ bèrè lóńdó, ẹ bèrè ní Iléṣà, ẹ bèrè ní Èkìtì, ẹ bèrè ní Kárẹ́, ẹ bèrè lọ́wọ́. Ẹ lọ bèrè ní gbogbo tí mo dákọ̀ yìí. Ó ń ṣẹlẹ̀ láwọn ìsàlẹ̀ ń bí ọ̀dọ́ wa ń bí náà o, ṣùgbọ́n sàlẹ̀ ọ̀dọ́ wa ń bí kó lọ́mọdé arógun mùsùlùmí, mùsùlùmí ti pọ̀ jù pẹ̀lú àánú inú wọn líle. Nípasẹ̀ délé yìí kò sì wá sẹ́sẹ̀ kẹ̀kẹ́ tẹ́ àgbọ́nu fatiwa pé ẹ tí abaláwo bá kú ẹ lọ sí ń ta. Àwọn Yorùbá náà nílànà tí wọ́n ń gbà sí òkú, láwọn òkúta yìí kó bá jẹ́ pé bíi àkúfà àbí nǹkan kan pé eléyìí ẹ mọ̀ sí báyìí, mọ̀ sí báyìí, mọ̀ sí báyìí, ọ̀tọ̀ ọ̀tọ̀ lọ̀rọ̀ bẹ̀. Ibi tí mo wá lọ rè, tá a fẹ́ jẹ́ ọmọlúwàbí mùsùlùmí, ká jẹ́ ọmọlúwàbí mùsùlùmí. Tá a fẹ́ jẹ́ ọmọlúwàbí Yorùbá, ká jẹ́ ọmọlúwàbí Yorùbá. Tá a fẹ́ jẹ́ mùsùlùmí, ká jẹ́ mùsùlùmí pẹ̀lú wa Muhammad. Ẹ rí i pé Christianity àti Islam ó jìnnà síra wọn gan, ó dẹ̀ yàtọ̀ síra wọn gan. Ẹ jẹ́ mú ẹ̀kọ́ kan wá látara Christian kẹ́yìn mùsùlùmí kẹ́ fi kẹ́kọ̀ọ́. Tí Christian bá wu ìwà kan tí ò da, Christian ò ní ever sọ wípé ìwà tóun wù tí ò da ẹ̀, ọwọ́ Jésù ló kóun, àbọ̀ Jésù lòun ti rí láíláí. Jésù tí o ti ẹ̀ fẹ́ yàwó kò lè ní ẹ fẹ́ yàwó méjì. Ẹ lè sọ pé wílẹ́wọ́ Jésù. Tẹ́ ẹ kúnná ẹ pé bí àwọn jalè, Christian sọ pé Jésù ló ní kó wọn jalè, yóò sọ pé wọ́n ní ìwà tí eléyìí ni ó fi jalè. Tí Christian bá parọ́, wọ́n ní Jésù sì fẹ́ràn o, ìwà tiẹ̀ ló fi parọ́. Tí Christian bá ṣàgbèrè, àwọn ní Jésù sì ṣàlágbèrè o, ìwà tiẹ̀ ló fi ṣàgbèrè. Mo fẹ́ fi ẹ̀yin mùsùlùmí fẹ́ fi ìwà táwọn Christian kú kọ́ yín lẹ́kọ̀ọ́ ni o. Ẹ já ọ̀dọ̀ mùsùlùmí. Islam ń bá sì kùnú Islam, ẹni yẹn ìwọ̀nba ló lè ronú mọ́. Ó yá, ok, irú ìwà wo, irú gbèsè àwọn Muhammed gbé, irú ìwà wo ló wù? Tẹ́ ẹ bá rí mùsùlùmí kan ní ìsìn, tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ mùsùlùmí pé bóyá ẹ̀ka tẹ́ ẹ ká mùsùlùmí tó ṣàgbèrè, tó ń bá obìnrin tí ò lẹ́tọ̀ọ́ sí, tó ń bá sùn, tó ń ṣàgbèrè, tàbí tó bá níyàwó tó pọ̀, tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ mùsùlùmí pé a kí ló dé tí ìyàwó ẹ fi pé méjì tó fi pọ̀ tí nìkan kìnìkan, yóò sọ pé a ṣebí ìyàwó 11 lánàá bí ni ànábì kó lànà bí ó tún lálé méjì tí a ti nínú àdìsí ẹ bàbẹ. Tí a béèrè lọ́wọ́ mùsùlùmí tó bá jalè, kí ló tó fi jalè, kò yẹ kó jalè, tó yẹ pé a kí ni nígbà tí ànábì lọ jagun, ṣé mo kẹrù wá ni látọjú ogun, kí ni wọ́n ń pè yún? Olè ni. Tí a béèrè lọ́wọ́ mùsùlùmí pé a ó ṣe lè pààyàn, kí ló tó pààyàn, yóò ní kíni nígbà tí ànábì lọ́jú ogun, sànàbí ó pààyàn ni, yóò ní kínu, ìpànìyàn náà ni, ò bá lọ pààyàn fọlọ́hún, ìpànìyàn náà lè pànìyàn jẹ́. Òun ló fà á tó jẹ́ pé nígbà tá a sọ̀rọ̀ wọ́n sì yànnú léyìí náà, Èmi ṣe búrọ̀ mi tipẹ́tipẹ́ pé wípé òkú èèyàn gidi inú ilé mọ́ wà, òkú àwa Yorùbá ìran gidi ni wá, inú ilé la máa ń sìnkú sí. Táwọn mùsùlùmí sọ pé ìtẹ́ làwọn máa sin òkú sí. Èmi sọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́. Nígbà tí Jákmọ̀lì wá fẹ́ dìfẹ́ǹdì àwọn ara wọn báyìí, torí èmi sọ nígbà wọn sin Muyideen Bello, inú ilé wọn sin Muyideen Bello sí. Bàbá Ádámù Làgègè, bàbá tóbi Mùdírù, inú ilé wọn sin sí. Àwọn àáfàá wà bẹ́ẹ̀ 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 náà tán sínú ilé. Ṣùgbọ́n àwọn àáfàá tán sínú ilé, èmi fi sọ fún yín pé ọmọ Yorùbá ni wọ́n, ó sì níbi táwọn náà ti tẹ̀. Táyé pé gbogbo èyí kò gbẹ̀lẹ̀ yẹn mọ́ sọ síta, ó níbi táwọn náà ti tẹ̀. Táyé pé wọn ò bí wọn dáa, òkú wọn ò lè gbúdọ̀ sùn ta. Táwọn ọmọ wọn náà sì mọ̀. Nígbà táwa ń bi wọ́n pé wọ́n ṣe lè ṣe àwọn lè síta, wọ́n ṣe lè ṣe àwọn lè sínú ilé, wọn á nìyẹn, òun ló wá fi wá pé ẹ ṣẹbá ànábì ṣẹbí ilé wọn sísí, ṣẹbá Abubakar ṣẹbí ilé wọn sísí, ṣẹbí Umaru ṣẹbí ilé wọn sísí. Wáì tí role model yín táyé pé gbogbo nǹkan tó tẹ́ tó bá pèlè wọ̀, gbogbo nǹkan tí role model yín tó jẹ́ Muhammed tó bá sọ pé kò dáa, wáì tó fi jẹ́ pé òun náà ni ó tún lọ break rules tó ṣe yẹn, òfin tó ṣe òun náà ni ó tún dàrú. Òfin tó bá sọ pé àti Muhammed sọ pé òfin yìí ẹ mọ̀ débẹ̀ o, tábà tó ara àwọn mùsùlùmí tó tún débẹ̀, wọ́n ò tún wá lọ kóòtù ibi tí Muhammed ti ṣe. Kíní yóò sínú òfin tí Jésù gbé wá ní tiẹ̀ kò sí mbẹ̀, ní tó fi yàtọ̀ síra wọn nìyẹn. Mùsùlùmí Kìrìsìtẹ́nì ò lè ṣe nǹkan kó wá sọ pé Jésù náà ṣe rú ẹ̀rí, kò possible. But tí mùsùlùmí bá ṣe nǹkan tí ò da, òní mùsùlùmí wà lọ mú ibi tí ànábì ti ṣe rú ẹ̀rí wá, tó a sì lọ kà á bẹ́ẹ̀ la ṣe bá. Wọ́n fi béèrè pé ànábì yẹn gangan irú òjíṣẹ́ wo ló jẹ́? Ká pé gbogbo òfin tó bá ti ṣe, yóò kàn ó kàn òun kàn mọ́ kò fi yẹn lẹ̀ fáwọn èèyàn ni, òun ò lè practice ẹ̀. Ẹni tó jẹ́ role model, tẹ́ fi ṣe role model tí yóò practice ní tó ń sọ fún yín, role model yóò practice ní tó ń sọ fún yín, ẹ̀yin kàn ń gbélé rí ẹ̀ ń tẹ̀lé bí ẹni tó rí bí ẹni tí ẹ wá lè ẹ lè mú ẹ lè mú ẹ lè rí mùsùlùmí kámọ́gun kan yóò tún bó bá ṣe yí tó bá ṣe yí bá ṣe yí sébè nímọ̀ yín sípò lo. Ẹ̀yin náà ti wá rí sìn pé ó dẹ̀ ipá wa Yorùbá gan a ní nǹkan tó ju tiwọn lọ, torí gbogbo èyí tẹ́ fẹ́ mọ̀ sọ yìí Yorùbá ti mọ̀ tipẹ́ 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 tipẹ́, àìwò èsòkù wa ló fò bó làwọn ọmọ ṣe dé kàtẹ́jọ́ láwọn ọmọ ti travel lọ́mọ ṣe gbogbo ẹ̀, àwọn ọmọ wa dé, wọ́n á fẹ́ ṣe get together party, wọ́n á sọ pé ojú orí ìyàbá wọn dà, wọ́n á sọ pé ẹ mọ̀ lọ tẹ́ kẹ́ ẹ wá dé tẹ́ kẹ́ ẹ mọ̀ wá ojú orí ìyàbá yín kì àti àdábẹ̀ gan mọ̀mọ́ ó dàbí pé wọ́n lẹ pẹ́ẹ̀gì kan mọ́ bẹ́ẹ̀ jọ sí ṣé lèyí ni. Àwọn ọmọ tiẹ̀ mọ́ sọ pé ẹ jẹ́ àkóra wa ká lọ ṣàdúà lójú orí ìyàbá wa o, kò sí nígbà tí ìsìnkú bàbá yín lófò. Àwọn so Jackman ti yí ká di pé ìwọ mùsùlùmí tó bá sòkú bàbá rẹ lófò, bàbá rẹ èèyàn bí ni, kò já mọ́ nǹkan kan nú ayé, sẹ́ni tí ò já mọ́ nǹkan láyé já mọ́ nǹkan lọ́run. Àwọn òpònú wọ́n ti ní ẹ̀jìyà láyé ẹ wá náwó lọ́run. Àwọn dèdèrìn olórí kúkú sàpọ̀n láyé wá dún 72 virgin lọ́run. Ẹ tó sì ń wàásù wá jìyà lọ́run fún ọ, ó ń gbádùn ayé tiẹ̀. Ọlọ́run yọ ọ̀nà Yorùbá àti bọ́ á, ẹ bá sì fẹ́ bọ́ á ni, èmi náà ti fẹ́ ọpọlọ tèmi náà ti bọ́ á rí kí n tó fọpọlọ mi lómìnira. Sọ̀tà pé òótọ́ ọpọlọ mi lómìnira, gbọ́ ẹ̀yin ọmọ ọkọ Yorùbá ọpọlọ yóò lómìnira, ẹ̀ ní máa tẹ̀lé àwọn ìwé náà dandan yìí. Nígbà tí olórí ni ó ṣòfin, olórí náà ní ọkọ rúfin, Muhammed ni ó ṣòfin ní òru. Tí wọ́n bá yọ pé ẹsẹ̀ kínní yìí, kínní yẹn, òun náà ní ọkọ, òun náà ní ọkọ dàrú. Ní tó bá tó orí ẹ̀ náà ló ti mọ́ dàrú wa. Kò jẹ́ kẹ́sì yẹn gan kó ní kó lófin tó le dẹ́ndẹ́n, kò sófin yẹn kan tó le ń bẹ̀, kò sófin kankan tí a lè sọ pé lè òfin ni. Èyí tó bá wù ọ́ kó o ṣe ni. Tó yẹ pé níjọ́ tí mùsùlùmí bá ti wùwà torí pé ò bọ́ pọlọ mu, yóò sáré lọ wá yà ni pé ànábì ṣerú ẹ̀. Gbogbo ìwà ayé, gbogbo àti ò bọ́ pọlọ mu láyé, ànábì ti wù sẹ́yìn. Ẹ ti wá ibi tá ìbọ̀tà ànábì wa lọ kọ́lẹ̀ pé ẹ̀yin máa wùwà tó bọ́ pọlọ mu, ẹ máa ṣe kíníkan kíníkan kíníkan. Tí mùsùlùmí bá lu obìnrin, tí mùsùlùmí bá lu obìnrin, mùsùlùmí ó sọ fún yín pé ẹ máa lọ sínú Quran chapter 3 verse 34, ànábì ní kí wọ́n lùyàwó ń bẹ̀, ànábì náà lu obìnrin bẹ̀. Náà yẹ wa lọ́wọ́ ẹ̀sìn ogun yìí o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá ojú òní tiwa, ojú tẹ fún wa ò ní fọ́, ìtẹ́ fún gbòó ní di. Mo kí wa pé ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yẹ̀ ẹ̀làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́.